Ta ló sọ fún ẹ pé Májàsọ́lá Ìgbòho òòṣà? Ta ló ní kì í ṣànàbì? Ta ló sọ fún ẹ pé Ìgbòho òòṣà kò kí ń ṣe prophet? Ó ṣe ó ṣàwàbò ẹ ànábì ẹyọ kan tó ní sàbẹ̀ bíi 1 billion. Ó ṣàwáládìkún, ọmọ tó ń ta Àdìsá tó ń ta asọ̀rọ̀ ṣẹ́ tí kò kí ń sọ̀rọ̀ dànù. Ọmọ aládìkún Ìgbòho òòṣà, ọmọ Ìgbòho mọ̀ rẹ, ó ti sọ fún yín, ó ti sọ kalẹ̀. Ta ló máa sọ fún mi pé kì í ṣànàbì nígbà tẹ́mi wà lára àwọn sàbí ẹ̀? Ìgbòho òòṣà tíya, ọmọ aládìkún tíya, èèyàn Yorùbá wuyì tíya. Àdìsá, ó yá, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Ọmọ aládìkún, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Múni múni kì í mórìṣà. Àdìsá, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò lè mú ẹ sí. Ó ti sọ̀rọ̀ fún wọn, wọn ò gbọ́ ni. Ó ṣàlàyé fún wọn, wọn ò gbà ni. Ó ti dìrìkí, ó ti dìrìgímọ̀. Wọ́n ní tó bá bẹ́ ànábì àbẹ̀ òun là ń gbọ́ tẹ́lẹ̀ ọ lọ́wọ́ yìí. Ẹ̀yin ọba tẹ́ bá bẹ́ Ọbásanjọ́ máa bẹ́ ẹ̀yin. Àwọn ọmọ tálíkà tẹ́ ẹ̀ fẹ́ rí sójú tẹ́ni kan máa lé wa káàkiri, àwọn náà la tún pariwo, la tún ń jà on your behalf. Àdìsá ti sọ̀rọ̀ fún yín tẹ́lẹ̀ o. Gbogbo àwọn aláàbò sáráàbò síá oníkì ṣíá, àwọn aláàbò síá oníkì ṣíá orí íńtánẹ́ẹ̀tì. Ó bá ọba Sunday Igboho bújòyè, àwọn Yorùbá Nation wọ́n bú ọba. Ẹ bá mi pín fídíò yìí kó kàn wọ́n. Ẹnì kan wá wo girama wọn ti ń sọ̀rọ̀, ẹnì kan wá wo girama wọn, ó ti gbé ó ti ṣó fídíò Àdìsá ọmọ aládìkún, bàbá bàbá yín máa, bàbá bàbá yín máa tó tẹ̀tẹ̀ tẹ̀. Àdìsá yá sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò lè mú ẹ sí, ọmọ aládìkún.
Ìlú tí wàhálà bá ń ṣẹlẹ̀, ó lágbára gan. Bàtà ń jagun ní Mọdákẹ́kẹ́, àwa tá a jẹ́ Mọdákẹ́kẹ́, à ń fèsì ara wa pẹ̀lú ìfẹ́. Ogun yẹn ń lọ, inú wa ń dùn pé ojú kan náà ni wa, àjọ ń gbìjà ara wa. Ọgbà tó gun sẹ, tó gun lọlẹ̀ tán, tí àlàáfíà jọba, ó fẹ́ di pé àwa ọ̀dọ́ kan, àwọn ọ̀dọ́ kan kóra jọ, wọ́n fẹ́ fèsì kábíyèsí gangan Ògúnṣúà láti pé kí wọ́n máa gbàjà fa wàhálà yẹ̀yẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ bá ní ọba tó dá bàbá yẹn sí, tó dẹ̀ ṣẹ́gun fún èmi wà ní kí àti kábíyèsí lágbà àlè torí bá jagun pé Ọlọ́run fún alágbára, káwá kógun wá tán, káwọn wá ṣe báyìí pẹ̀lú kábíyèsí. Kódà wọ́n kọjú ìjà sí mi náà láti bá mi fà á pé a gbọ́dọ̀ jọ wà papọ̀ ká yẹ̀yẹ́ bàbá yẹn. Ẹni tọ́lọ́ ń kó sípò ọba, Ọlọ́run ọba lọ́ba, lẹ́yìn Ọlọ́run ọba ló kù. Òṣèlú ló fà á pé àwọn olóṣèlú wa náà jáláǹkì àwọn bàbá wa, àwọn olóṣèlú wa àwọn náà jáláǹkì àwọn bàbá wa, àwọn náà jẹ́ ká mọ ìyá àwọn bàbá tá a ní náà. Àwọn olóṣèlú yẹn, àwọn náà jẹ́ ká mọ ìyá àwọn bàbá wa. Ta ni ń jẹ́ ọmọ akú arápá lójú ọmọ akú yẹn? Ta ni ń jọ́de apẹ lójú ọdẹ apá yẹn? Tí kú bá ń bínú lọ́wọ́, àwọn sì mọ̀ gbé ikú ọmọ kú àrùn márùn. Tí Aláàfin bá ń pàṣẹ láyé ìgbà tí àṣẹ wà lẹ́nu tí olóṣèlú ò gbọ́dọ̀ dá sí, ta ni wọ́n bí ire? President wo ni wọ́n bí ìyálà ìyá ẹ̀rí, àbí gọ́ọ̀nà wo ni wọ́n bí ire tí ó pè ta níjọba bọ̀ láyé nowadays? Ayé òde nípa wà ń sìn, alága council ló kàn fẹ́ yọba, alága council, alága local government yóò ní kọ́ bá wá rí òun ní local government. Rubbish. Láyé àwọn bàbá Adésọjí Adérẹ̀mí, president gbà yẹn, àwọn tó ń ṣe ìjọba Nàìjíríà ń gbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ rí Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni lòun ọ̀ráyè torí pé òun kì í jáde. Ó ní ohun tó mọ́ fi sídìí òun jáde tó ń bá fẹ́ jáde. President yẹn dẹ̀ fẹ́ rí. Ó ní gbogbo ètùtù wáyé kóun ó ṣe, òun máa ṣe. Ó lọ́wọ́ ò lè ṣe é torí pé ètùtù yẹn ò ní mú tó ń bá fẹ́ jáde, wọn gbọ́dọ̀ kọjá odò kan sí kan. Ẹ̀wù tó pa sí. Ó ní gbogbo tó agbára tó bá lọ níyà tó fi ń kọ́dọ̀ Nàìjíríà, ó gbé wá sí ọ̀dọ̀ mi ni, ó gbé wá ní nà án. But òde òní sì, alága ká sọ wọn sọ pé sọ fún kábíyèsí pé kí wọ́n rí wa lé àbí kí wọ́n bá wa local government. Alága tí ọ̀gbọ́dọ̀ sọ pé kémi Ìgbòho lórí wọn nítorí pé báwo kọ́. Bọ̀ àwọn pípò yẹn, àwọn olóṣèlú yẹn, wọ́n ti járáǹkì àwọn bàbá wa. Òun nìyà tó ń jẹ wá lẹ́nìí. Àwọn bàbá wa lẹ́nu ọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ torí pé ọmọ bà wọ́n pé táwọn bá sọ̀rọ̀, wọ́n mọ̀ yà wọ́n nípò. Nígbà pé bí wọ́n ṣe ń jọba ń sìn, àwọn kan tó bá yẹ kó ní right. Ẹ wo gbà tí wọ́n fi bàbá jọba ń sìn, ẹ rí pé tó mẹ́tò, tó mọ ẹ̀, tó mọ ẹ̀tọ́ tí bá yàn sí bẹ́ẹ̀, tó lọ́wọ́ yàn ló wà bẹ́ẹ̀, torí pé ó ń ṣe gbogbo nǹkan yẹn kò dá sí, ó ń ké sáwọn tó yẹ kó jọ ṣe. But nísìnyí, tọ́lọ́sẹ̀lú kan bá ti rí pé ẹni yìí ni mo lè yàn síbẹ̀ tí ń fi dìbò, tí ń fi wọlé, tí ń fi dìbò gómìnà tàbí tí ń fi dìbò second time, òun ni ó yàn síbẹ̀. Kò dóde fá, kò dóde anything, lọ́kàn yàn síbẹ̀ ni.
Nígbà tí yẹn bá débẹ̀, kò ní mọ bó ṣe kó ṣe, ẹ̀rú ọ̀dẹ̀ mọ́ bá torí gómìnà tó ń bá sagídí wọ́n yọ kó mẹ́ni. So àwọn olóṣèlú wọ́n ti jẹ́ kí àwọn bàbá wa, wọ́n ti kó wọn ní papámọ́ra bọ̀. Gbogbo nǹkan láyé pẹ̀lú ètò Ọlọ́run ni. Nígbà tó bá yá, gbogbo tá à ń sọ yìí náà, àwọn bàbá ó sì bọ́rọ̀ wọn tó jẹ́ pé àwọn náà ni wọ́n sì mọ padà pàṣẹ yẹn padà, torí pé níbi tá à ń bá ilẹ̀ Yorùbá lọ, níbi tá à ń bá ilẹ̀ Yorùbá lọ pẹ̀lú ẹ̀tọ́ tá a fẹ́ lọ́wọ́ àwọn tá a ti fẹ́ láti jẹ́ pé kí Yorùbá dúró, àwọn olóṣèlú wa ò lè support wa. Àwa gan ọ̀dẹ̀ retí support wọn. Àwọn olóṣèlú wa, àwa mọ̀ pé wọn ò ní support wa. Àwa náà wá nídìí ìrànlọ́wọ́ wọn yẹn. Ìrànlọ́wọ́ àwọn bàbá tiwa làwa ní. Àwọn bàbá wa kan dẹ̀ ti ń dìde, irú ẹ̀ ní irú bàbá wa ẹ̀ ṣe kábíyèsí wa ẹ̀ sìn láti sọ pé ẹ̀yin ọmọ wa, àwà lẹ́yìn yín. Nígbà tó bá wá dìgbà náà, tá a bá wá ṣe tán, olóṣèlú wọn náà tọ́jú àwọn bàbá wa kò sí náà, lẹ́yìn pé àwọn bàbá wa kọ́ mọ pàṣẹ fún wa kí ètò ó sì wà. Ẹni tí ó bá jẹ president, tí ó jẹ gómìnà, kò sáyè wípé ẹ fún lówó lọ sanwó kó tó dìbò. Ká ní pé àwa àmọ́ tààrà tiwa fún àwọn pípù yẹn, wọ́n tó di gómìnà di sinmi ni wọn ò lè ṣe kankan náà. Ẹ tá a bá fẹ́ sí kó ṣe gómìnà, tá a bá sọ pé búra ògún ànídìí owó ẹ̀, tó bá ti débẹ̀ tó ṣe ohun tá à ń fẹ́, kó wọn pa á dànù. Ìwọ senator tó fẹ́ senator, búra ògún pé tó bá ti dépò senator rẹ, tó bá ti ṣe ohun táwọn mẹ̀kúnnù fẹ́, kó gbọ́ pa á dànù, kó kú dànù, kó kú yà. Wọn ò ní mọ̀ ṣe yamayama yẹn. Tẹ́bá tí senator bá fẹ́ senator nísìn, yọ wà sọ́dọ̀ kábíyèsí, yọ dọ̀bálẹ̀, àkábíyèsí wa ẹ̀gídí kan olùkórè, yọ sọ̀rọ̀ kú dúdú àbí tó bá ti di senator, tí kábíyèsí bá ń pè fóònù, gbé fóònù yẹn mọ́. Tí gómìnà bá fẹ́ ṣe gómìnà nísìn, yọ mọ̀ ṣe kúbẹ́kúbẹ́, yọ mọ̀ ṣe wúrúwúrú. Kódà bẹ́ẹ̀ wá ní kọ́ mọ̀ kò yà fún ilé ẹ̀mẹ́ẹ̀dógún lójúmọ́, yọ mọ̀ lọ, yọ mọ̀ bọ̀. Ṣùgbọ́n tó bá ti di gómìnà yẹn tán, ó di kọ́mọ kí kábíyèsí ó pè kọ́mọ sọ pé ọ̀rá ìkan ó dìde kẹ́kọ̀ọ́ sọ pé sọ fún kábíyèsí pa bísí àwọn sẹ́pọ̀ lórí tébù wa à ní táìmù yẹn. Nígbà tó ti rí ti ń fẹ́ tán, tí fẹ́ dandan bá fẹ́ dìbò ó sì bẹ́ẹ̀, kábíyèsí bá ní bàtà tí mo wọ̀ yọ gbọ́dọ̀ nù lẹ́ẹ̀mẹrin, yọmọ nù ni o. Ọmọ kábíyèsí yẹn ni kábíyèsí yẹn gbà yẹn. Bọ̀gbà tó bá ti di fẹ́ dandan rébù tán, bí kábíyèsí pé kò kú ní gbé fóònù mọ́. Tí kábíyèsí yẹn bá wá sọ̀rọ̀, wọ́n mọ plan pé bọ́ọ̀lù àwọn sì máa yọ bàbá yẹn pé òun rí wa fín ni, ó rí ìjọba fín, wọ́n tún máa tẹ̀jọba lójú bọ́lẹ̀. Èmi ò dẹ̀ kúkú ṣe kábíyèsí, mo sì jẹ́ alága kánsù, mi ń jẹ́ gángan, mi ń jẹ́ kí jẹ́ láíláí. So ẹnu mi gbọ́rọ̀, mo dẹ̀ fi láti sọ̀rọ̀, torí èmi náà ń ṣiṣẹ́ fún yín. Tí n bá dẹ̀ ṣe wàhálà fún tẹ́tẹ́ bá pè mí sí, mo láti sọ̀rọ̀ náà, mo fi láti sọ̀rọ̀ náà. Nígbà tí ìgbà fẹ́ pa mí pápátá gan mọ́ fún mi ní nǹkan kan, èmi náà rẹ̀ béèrè lọ́wọ́ yín. Àgùntàn mi ò jẹ́ ní kíní kan yìí. Èmi tèmi ni pé kí n gbé àpọ́nlé fún àwọn bàbá wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọmọ Yorùbá lèmi, mo dẹ̀ gbọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà gidigidi tọ́dẹ̀ kọ́là tí ohun tẹ́lẹ̀ ti bá àwọn bàbá tèmi ni pé wọ́n máa ń gbé àpọ́nlé fún àwọn ọba. Ọba ba lórí ohun gbogbo ni. Ọba lè sọ lá nǹkan tó bá wù ú. Ẹ wo ikú bàbá yìí, bàbá mi ṣe ń sọlá ni yóò wọ ọmọ kékeré mi, ọmọ ìdí Aláàfin, ọmọ bá a sọlá. Bẹ́ẹ̀ mi ṣe bá bẹ́ẹ̀ mi ṣe mọ̀ táwọn bàbá wọn sọlá nìyẹn. Wọ́n fi sọlá ni, àwọn bàbá wọn fi sọlá ni. So Ọlọ́run ní jẹ́ kí ìlú yọ bàjẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wọn kún fún wa, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa. So gbogbo tá a fẹ́, àlàáfíà ọmọ ìjọba lu ilẹ̀ láti sí lọ ni, àtijọ́ tá a ti wáyé àti títí láyé ọmọ ìjọba lọ ni. Ilẹ̀ Yorùbá dẹ̀ rí, Ọlọ́run ṣe wá nìkan náà, Ọlọ́run ní dàlú ìlú fún wa. Ọlọ́run yọ gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ láàrin àwọn bàbá wa, Ọlọ́run bá parí ẹ̀, yóò ṣe wọn, yóò sọ ìmọ̀ wọn dọ̀kan, wọn ò lè jẹ́ kó gbé wa dé ibi tá a fẹ́. Gbogbo gbóngbòngbòn ẹ̀mí jù ọ yóò jù ọ tí ń bẹ láàrin àwọn bàbá wa, Ọlọ́run bá parí ẹ̀, torí pé ohun tí ò jẹ́ kí ohun tí ń bẹ ń bẹ, àwa kan mọ̀, àlejò ọmọ kékeré àmọ́ ẹ̀hẹ́. Èmi fẹ́ jó lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ìwọ fẹ́ jó lórí ọgbà fẹ́mi, èmi ọgbà fún wọn. Òun náà ní gbogbo ohun tí ò jẹ́ kí everything ó wà okay. Èmi ò dẹ̀ mọ̀ kó ní, èmi ò dẹ̀ rò kó nítumọ̀. Kábíyèsí, ẹ bá ti dé mítìn, mo bá sọ fún àwọn bàbá wa tó kù, kò nítumọ̀. Ẹfẹ nìkan ṣe aṣíwájú kí anybody tẹ̀lé, kò sí ohun tí fi ṣèyàn. Ẹ má jẹ́ kó jẹ́ pé èpè àwọn bàbá wa ó lẹ̀ yẹn máa jà lọ. Ẹ ká tiẹ̀ ti ṣẹ́gun èpè yẹn gẹ́ dànù. Èmi ọmọ táwọn bàbá ó lẹ̀ náà ń ṣépè fún ẹ náà ní ọlẹ́mì ìdáríjì ẹ mọ́ ṣépè tó tó bẹ́ẹ̀, because kò sí kankan bí kíní yẹn náà wáyé tẹ́ gbà fúnra yín tẹ́ ń gbàgàndá wàhálà lẹ̀ for nothing ni náà. Táwọn bàbá wa yìí bá gbà fúnra wa, kò ní sí wàhálà. Tẹnu yín bá kò papọ̀, ẹ nira láti lọ bá president pé president o, òun tá a fẹ́ rèé, báwọn ọmọ wa fẹ́ lélẹ́yìí, ọ̀gbọ́dọ̀ mọ́ sí é ànídìí owó ẹ ọmọ sẹ́ẹ̀ náà. Tẹnu bá ṣọ̀kan, tí mo bá ṣọ̀kan, gómìnà gbogbo wa nílẹ̀ Ọ̀yọ́ State yóò gbogbo àwa lọ́balọ́ba, ẹni tá a fi ṣáájú wa rè, ohun tá a dẹ̀ fẹ́ rí, ọ̀gbọ́dọ̀ mọ́ sí é, kò tó bẹ̀ kọ́ mọ́ sí.
Torí ẹ̀yìn ló gbà tó fi débẹ̀ ní wọn bá láàfin tí ń sábà tí ń sáré káàkiri gbùgbùrù wáyé tí ò ní ṣe. Tẹ bá dẹ̀ ti conclude pé ìwọ mọ́ lọ́ọ́ ba lẹ́yìn o, tó bá pè wọ́n gbọ́dọ̀ gbé fóònù ẹ̀, ẹ ti gbogbo adó lórí ọ wa. Ohun tá a bá fẹ́ wọn máa ṣe. Ẹnu mi ọ̀gbá kábíyèsí o, káyọ̀ pé ẹnu mi mọ̀ ń sọ̀rọ̀ ẹ o, torí ìbàbá náà sọ pé ẹnu ìyá ọ̀gá ẹnu ọmọ ọ̀gbà yá pàdé mọ́. Ó lè pé mọ́ mi ẹ jókòó dáadáa ni bàbá ìyá mi pàdé mọ́ náà, tó bá jù mí lẹ́nu lọ, kábíyèsí, ẹ forí jì mí o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá a ṣèpàdé yẹn kẹ́yìn bàbá wa, gbogbo tí máa ń bẹ gbùngbùn fún yẹn, ẹ parí ẹ̀ láàrin ara yín, ẹ parí ẹ̀, ẹ parí ẹ̀, ẹ mọ́ fìyà jẹ wá, ẹ mọ́ fìyà jẹ wá. Ẹ ro ọjọ́ ọ̀la àwọn tó tún dàbúrò tiwa tí ń bọ̀, ẹ ro future àwọn àbúrò wa. Gbogbo àwọn ìgbìmọ̀ tó wà lóyìnbó, iṣẹ́ tí ò pé wọn náà lọ ń ṣe nígbà tí ìyà ń jẹ wọ́n. Tí ẹ bá ní mò ń lọ lóyìnbó, mo fẹ́ lọ ṣiṣẹ́, iṣẹ́ wo làgbàlagbà fẹ́ lọ sí ń bẹ̀ lẹ́ẹ̀kọ́ lọ fọ toilet nínú òtútù burúkú, òtútù tó mú nílùú òyìnbó, tó bá mú Nàìjíríà lẹ́ẹ̀kan, ẹni tí èyàn tí yóò lé 10,000 lótútù yẹn. Nínú òtútù yẹn náà wọ́n ti máa jí láago 3 òru lẹ́nu yóò ti jí. Ọkọ̀ gbọ́dọ̀ mọ́ lọ bí iṣẹ́ yẹn. Tí ó bá lọ bí iṣẹ́ ìgbọ́n máa sáàkì ẹ̀, yóò fún gbéwèé gbélé ẹni, yóò dẹ̀ jẹun, yóò sanwó lé, yóò sanwó náà, yóò sanwó mi. Báwo ló ṣe yóò san tax? Báwo ló ṣe fẹ́ rí? Ṣùgbọ́n tí ìlú wa bá da, kí àwọn ọmọ South Africa kí ń lọ bí kankan, kí ló fẹ́ lọ sí nígbà tí ìlú wọn da? Nísì àwọn Kútọ́nù ń deport wa, ń deport ọmọ Nàìjíríà lọlé, ẹmọ lọ ní ẹmọ bàlúwa jẹ ọmọ Ghana, àwọn Ghana wọ́n ń deport wa, àwọn Ghana lọ ju embassy wa nígbà tá a jẹ́ nǹkan kan. Ghana tó gbé sóbàtà náà wọ́n ṣe lu àwọn bàbá wa bí tẹ́lẹ̀ táwọn ṣe ẹ ní àbá Ọ̀yọ́ tó ń jò, ẹ ní garadiga bí garadiba síà, ẹ ní kìnìkan tó ń jò tó wọ́n ṣe Nàìjíríà. Táwọn ọmọ tí mo gbọ́njú mọ̀, tí èsì pé wọ́n kú tàn fún mi, mo gbọ́njú mọ̀. Wọ́n á mọ̀ ṣe dọ̀nkúnú, wọ́n mọ̀ fi ọbẹ̀ pa, wọ́n mọ̀ ṣiṣẹ́, àwọn mọ̀ fún wọn dáko, wọ́n mọ̀ bá wa kọlẹ̀, àwọn bàbá wa wọ́n mọ̀ bá wa kọlẹ̀ lóko. Bọ̀ náà nísìnyí, àwọn ọmọ wa náà tí wọ́n lọ ń ṣe àgbàṣe ń bẹ̀, wọ́n lọ ń kọlẹ̀. Àwọn brọ́dà wa lọ ń ṣe àgbàṣe ní Ghana ń ṣe báyìí, wọ́n lọ ń ṣe so bàtà ń bẹ̀ báyìí, torí pé olùtú wa ti bàjẹ́. Wọ́n á sọ pé bẹ́ẹ̀ ṣe bàlú yín jẹ́, ẹ má bàlú wa jẹ́, ẹ má lọ lu yín. Bẹ́ẹ̀ ṣe bàlú yín jẹ́, ọ̀yà ẹ̀ kó lu wa sọ ẹ kó rí bẹ́ẹ̀. Tó ẹ̀yin bàbá wa, ẹ dákun, arọ̀ yín, ẹ jẹ́ kí àlàáfíà wà láàrin ara yín. Ẹ bá parí gbogbo gbùngbùn tó ti máa ń bẹ láàrin yín. Ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ nìkan so lórí, ẹ fẹ́ nìkan ṣaṣíwájú, káwọ ọmọ yín ká tẹ̀lé yín lẹ́yìn. Ẹ mọ̀ pé lọ́mọ tẹ bá ti tẹ̀yìn bá ti dìde pé tọ̀ ẹ̀yin ọba, ẹ̀yin ọmọ wa yìí dà, àwa náà sọ pé bàbá wa wá rèé, ẹnì sọ níbẹ̀, ẹnì sọ níbẹ̀ ni. Níbi tẹ bá ti mọ̀ pé ẹ̀ka fẹ́ ká claim right fún yín tí ẹ fi lè ṣe nǹkan tá a fẹ́, ẹnì sọ níbẹ̀. Sọ Ọlọ́run ní jẹ́ kí lóye ọba jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀yin ọba, ṣe bẹ́ẹ̀ ti gbọ́n táládìkún sọ, ẹgbọ́n tí gbogbo òòṣà sọ. Ẹ dákun, where are these alabosians, the alabo ṣíróbó ṣíróbó, àwọn alabo pẹ́ńpẹ́ń, alabo jákujàku, where are they now? Sunday Igboho bú ọba, Yorùbá Nation bú ọba, eléri ibu wọn ò ní play fídíò eléyìí ní, wọn ò ní play ẹ. Àwọn ẹni ibi tí pọnmọ́re balùwẹ̀, wọn ò ní play ẹ. Ṣé ẹ ti gbé èèyàn ọba wa? Abẹ́ ẹ̀ gbọ́, ṣé Sunday Igboho sọ fún yín? Ó sọ fún yín. Ọmọ aládìkún sọ fún yín. Ọmọ aṣọ̀tẹ̀ márùn sọ fún yín. Ṣe bẹ́ẹ̀ rí àwọn kan láyé ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, nígbà tó parí, àwọn kan tún dìde pé kájọ kọjú sí ọba. Ó lóun ní kò sí ohun tó jọ. Ọba náà ṣàwà láyé nísìn. Ẹ wò bá yé Aláàfin Adérẹ̀mí tí president ní Aláàfin wá rí mi, Aláàfin ní kò sí ohun tó jọ, mi ò ń jáde láàfin anyhow. Ó ní o fẹ́ gbọ́, máa gbọ́ tó bá máa ṣe gbogbo ètùtù yẹn máa ṣe. Aláàfin lòun ò kì í cross odò. Àwa náà ò kéré nú ayé wọn lọ ń lọ yọ nǹkan ju Aláàfin òre ibì kan. Aláàfin ti ń lọ party, Aláàfin ti ń wá sílùú òyìnbó, civilization ti dé. Àti gbọ́, àti gbọ́, àti gbà bí tẹ́ máa kí wá sí nìyẹn, kò sí wàhálà. But what of tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí Sunday Igboho lẹ́nu nígbà yẹn, Yorùbá Nation gan lè máa rìnlẹ̀ tó eléyìí. Tẹ́ ẹ bá lọ́dọ̀ pé ó bú ọba, ó bú jẹ̀yè, ó bú wa, tẹ́ ẹ bá dúró lórí ìyẹn, tẹ́ ẹ bá dúró lórí ọ̀tẹ̀, Sunday Igboho wọn kan gimọ lórí àwọn tó pé alálẹ̀ ilẹ̀ Yorùbá àti Elédùmarè fẹ́ gbà wá. Ó fẹ́ yẹ kẹ́ ẹ máa mọ̀ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀ tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà o, wípé òwe yẹn, nígbà táwọn bàbá bàbá wa tí wọ́n mú òwe yẹn kalẹ̀, wọn ò mú ògógógó yóò ń gbà yẹn. Ọlọ́run, wọn gbé Colorado, wọ́n mọ ohun tí wọ́n ń sọ, wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n ń ṣe.
Nígbà tí Ìgbòho ń sọ̀rọ̀, tẹ́yìn ọba dẹ̀ mọ̀ pé ẹ̀yin làgbàgbà, kí ló tẹ̀ mú sí tiẹ̀ dáhùn? Ọgbọ́n tiẹ̀ mú wá, ọgbọ́n tàwọn tajà gbàlagbà náà ni mú wá. Bá ṣe fẹ́ ṣe ni, bá ṣe máa ṣe ni. Ṣùgbọ́n nísìnyẹn ẹni pàtó fẹ́ lọ sáyìn nílé ẹ̀, wọ́n ní gbogbo yín lẹ mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní ní o, wọ́n tó fẹ́ lọ ransack ilé olóyè Sunday Igboho, tọ́kọ̀gùn lọ ilé ẹ̀, wọ́n láwọn bá wa mọ̀ ń pa ẹ̀. Bá ṣe ń yọ sólà ṣe ń yọ gbọ̀. Ikú Abíọ́lá náà, wọ́n lè gbowó tí Sunday Igboho ò lè jọ wá lójú. Yorùbá wì bí mo wálé gan-an, bọ́dọ̀ fẹ́ ṣe kinní kan fún mi, èyí ọba náà máa contact àtẹ̀yìn àgbàgbà ilẹ̀ Yorùbá yìí náà máa contact ẹ̀ náà lè máa fi ẹ máa sign sí. Tọ́lọ́run bá wá sign sí nǹkan tọ́lọ́ lọ́hùn ò sign sí ikú Sunday Igboho ní òjò kú. Kò wù yín bó ṣe escape, kò wù yín rárá. Táwa ni ọ̀tá Sunday Igboho nísìn? Torí Sunday Igboho ni èmi, Sunday Igboho ni àwọn tó ń wò mí, Sunday Igboho ni gbogbo àwọn ọmọ Yorùbá tá a fẹ́ ìrọ̀rùn fún àwa ara wa. I am Igboho, I am Sunday Ọmọládìkún Ìgbòho Òòṣà. Àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ òtítọ́ àtòdodo pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá, we are all Sunday Igboho. Sunday Igboho ni mí, Sunday Igboho lẹ́yìn tẹ̀ ń wò mí. Now, táwa ni ọ̀tá Sunday Igboho nísìn? Ẹ̀yin lọ̀tá wà, ẹ̀yin lè fẹ́ ká kú sẹ́yìn odi. Nígbà tí òwe Yorùbá sọ pé ọmọ inú odi kì í kú sẹ́yìn odi, tó tó ṣe bí òwe, àwa sì máa tún fi ìgbà fún yín. Ẹ fẹ́ ká ṣiṣẹ́, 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 àá ṣiṣẹ́, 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 àá bímọ síbí. Ẹlòmíì ìyá tẹ̀ ló bí síbí o, òun náà tún bímọ síbí, ọmọ náà tún bímọ síbí, àwa ń ṣẹrú fá, ẹ̀dẹ̀ ń gbádùn. Táwa ni ọ̀tá Sunday Igboho? Torí Sunday Igboho ní gbogbo àwa táwa lẹ́yìn odi. Ta ni ọ̀tá Sunday Igboho? Sunday Igboho làwọn tó wà ní Nàìjíríà tí ebi ń pa. Sunday Igboho ni àwọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n lọ sí school, tí wọ́n fi gbogbo ayé wọn ka ìwé tọ̀sán tòru, iṣẹ́ ìwé náà ń kà. Wọ́n wá jáde iléèwé tán, wọ́n wá débì kan, wọ́n béèrè orúkọ wọn, wọ́n ní Adérẹ̀mí Ògúnyẹmí, wọ́n ní come back. Èèyàn kan wá wọlé, wọ́n ní kí lórúkọ? Ó ní àbùdù sóńgínà, àbùdù gẹ́ngẹ́rẹ́, salaam aleikum. I am not talking about the Islam now. Yàyà gèrí, yàyà àláfíà lọ. Wọn ò tiẹ̀ wo credential, wọ́n fún níṣẹ́. Sunday Igboho lẹni tó kàwé, tó wáṣẹ́ lọ, tí ò rí iṣẹ́ pẹ̀lú gbogbo credential ẹ̀. Sunday Igboho ni. Ta lọ̀tá Sunday Igboho yẹn? Ta ni ọ̀tá Sunday Igboho? Tí ìyá ta ta ó ta epo, ìyá mi gbowó lápò owó gúrúmì, ó fi wọ́n mọ níwèé, ó kàwé, ó yanjú, ó gba masters, ó gba gbogbo ẹ̀. Last last, POS ló ń ṣe. Sunday Igboho tó kàwé tó ń ṣe POS yẹn, ta lọ̀tá ẹ̀? Ojú yín rèé. Ẹ̀yin lọ̀tá wà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lọ àbẹ́yìn tẹ̀ ń wò mí, ṣé mò ń parọ́ ni? Ẹ̀yin lọ̀tá wà, àwa ò lékun sí yín, ẹ̀yin ń léjò sí wa. Òṣùpá láyé, ìṣe láyé ń yí. Òṣùpá láyé, ọ̀rẹ́ mi, níṣẹ́ láyé ń yí, ọ̀rẹ́ o. Ẹ̀yin ọba wa, ìwà tó tọ́ ló yẹ kẹ́ máa wù, torí kò sẹ́ni tó mọjọ́ ọ̀la. Òṣùpá láyé, ọ̀rẹ́ mi. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, níṣẹ́ láyé ń yí, ọ̀rẹ́ o. Ìwà tó tọ́ ló yẹ kẹ́ máa wù, torí pé ẹ̀ mọjọ́ ọ̀la. Ibi tẹ́yìn ti dé láti rí àwọn ọmọ tá à ń bí lè ní ẹ mọ ibi táwọn máa dé lọ́la. Àgbàlagbà ló yẹ kó máa bẹ̀rù ọmọdé. Láyé ìgbà kan, tíyàn bá ní ₦2,000 ní àkáǹtì, àjọba o. Láyé ìgbà tí wọ́n ń ta mẹ̀sí olóyè, mẹ̀sí ọlọ́yẹ́, tí wọ́n ta tuntun tuntun ọ̀ṣàrà mọ́tò tí ẹ̀ nylon tí wọ́n ń ta ní 800.
Tí wọ́n ta dánfó ní àìmọye àpò, àpò 4, àpò 5, 800, 1,000. Dánfó tí wọ́n rà ní àìmọye àpò, ọ̀rẹ́ mi má bàa yàn pé wọ́n ní dánfó. Mo sọ ẹni tó ra tó ní ₦800 tó lè fi ra dánfó, tó wá ní ₦2,000 lákàǹtì, ẹ ti mọ̀ pé billionaire ni. ₦2,000 yẹn sì ni ò tó ra ṣáwá láti fi ṣebẹ̀ mọ́. Ẹ̀yin àgbàgbà Yorùbá, àti mọ bí tẹ́ ẹ dé. Àwa tá à ń bọ̀ lẹ́yìn lẹ́ẹ̀ lè sọ. Adéwálé Àyùbá náà fi kọrin, ó ní ẹ̀yin àgbààgbà tó ń bẹ lókè, àwa ti mọ bí tẹ́ ẹ dé. Àwọn òwe tó ń bọ̀, àwọn èwe tó ń bọ̀ lẹ́yìn lẹ́ ò lè sọ. Ó lè Mr Johnson Adéwálé Ayúbá, another Mr Johnson is a counterfeit. Ale Mr Johnson Adéwálé Ayúbá. Ẹ̀yin ò mọ bí táwa tá à ń bọ̀ lẹ́yìn tá máa dé. Ẹ lè rò wá pín tọmọ tálíkà ni wọn ò ní débì kankan. Yorùbá wuyẹ lẹ́nu gígùn yẹn yá, àwọn Yorùbá wuyi yẹn, ẹlẹ́nu jábàjábà, ẹlẹ́nu jóbojóbo yẹ ìbò ló fẹ́ lọ. Ọmọ tálíkà ni ẹ̀yin lẹ́rọ bẹ́ẹ̀. Ẹ̀yin ti débì kan tẹ́ ẹ lè ṣàwọn iṣẹ́ kan dépò tẹ́ máa pàdé àwọn nǹkan kan. Owó millions tẹ́yìn nílé ní lákàntì, billions tẹ́yìn nílé ní lákàntì, ó lè di ọ̀la kó yẹ pé billions yẹn ní Nàìjíríà kò ní kọjá owó tó máa fi ra ticket. Wọ́n fẹ́ lọ sí, èèyàn fẹ́ lọ sí Àbújá, èló ní dọ́là lé ní sí? 960. Black market is over ₦1,000. Ayé ìgbà kan ní dọ́là, $1 tí ò tó ₦1 o. Báyé ṣe máa lọ nìyẹn. Tẹ́ bá pẹ́ yìí síwájú rékọjá ewé, tẹ́ jẹ́ ọ̀tá Sunday Igboho lẹ́nìí, torí I repeat myself, gbogbo àwa tẹ́yà ń jẹ lẹ́yìn odi, gbogbo àwa tí ìyà ń jẹ ní ẹ̀yìn odi, Sunday Igboho ni wá. Tẹ́ bá wá lẹ́ jẹ́ ọ̀tá wa lẹ́nìí, ẹ fẹ́ gbọ́, tó bá di lọ́la, àwọn ọmọ tẹ́yìn náà bílẹ̀, ẹ máa gbáyé jù sí ni. Àwọn bàbá bàbá yín tí wọ́n kọ́kọ́ ṣe ayé, ìbò náà wà? Ṣé ẹ̀yin máa gbáyé jù sí? Ta ni ọ̀tá Sunday Igboho? Ta ni ọ̀tá ọmọ Yorùbá? Ta ni ọ̀tá ilẹ̀ Yorùbá láàrin ẹ̀yin àti Sunday Igboho? Sunday Igboho ló ní ká jáde lóko ẹrú, wọ́n yéé pa wá nípakúpa mọ́. Sunday Igboho ló lọ ká mọ́lé with the consent of àwọn kan ní àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀dẹ̀ mọ̀ sí náà. Táwa ni ọ̀tá Sunday Igboho? Anybody tó bá ti mìlì pé ọ̀tá Sunday Igboho lòun, kó gbà wípé ọ̀tá gbogbo ọmọ Yorùbá generally lòun. Àwọn wo wá ní ọ̀tá Sunday Igboho? Àwọn wo ni wọ́n gbọ́ pé fẹ́ lọ kà mọ́lé tí wọ́n sáyẹ̀nsì torí àtijẹ àtimu tiwọn? Àwọn wo ni wọ́n ń gbọ́ wípé wọ́n ń pa àwọn àgbẹ̀ wa mọ́kò? Because àwọn àgbẹ̀ wa, they are all Sunday Igboho, because Sunday Igboho represent ilẹ̀ Yorùbá for now. They are all ọ̀tá Sunday Igboho. Àwọn àgbẹ̀ yẹn tó pé Sunday Igboho ni wọ́n, àwọn wo ni ọ̀tá àgbẹ̀ tí wọn ò jẹ́ ká gbẹ̀rọ kò lọ mọ́? Àwọn wo ni ọ̀tá Sunday Igboho tó lọ school tí ò ríṣẹ́ ṣe, tó wáṣẹ́ débì kan pẹ̀lú gbogbo A1 kíní kan tó mú, ṣùgbọ́n tí wọ́n sọ fún pé kò lè ríṣẹ́ torí pé Adéyẹmí Olúwadámiláre ló ń jẹ́? Tẹ́nìkan lè débẹ̀ tó lóhun Àbùdùláì kíní kan tó dẹ̀ fóun níṣẹ́. Ta ni ọ̀tá Sunday Igboho?
Ọba tó dá bàbá yẹn sí, tó dẹ̀ ṣẹ́gun fún èmi wà ní kí.
Náà mo ń béèrè, ta ni ọ̀tá Sunday Igboho tó wà ní ilẹ̀ Yorùbá tí wọn ò rí palliative gbà, tí wọ́n dẹ̀ ń fáwọn kan ní palliative, báàgì rice ẹ̀yìn kan fẹ́ẹ̀yàn kan, báàgì rice kan, báàgì ẹ̀wà kan, gálọ́ọ̀nù òróró kan fún èèyàn kan nílẹ̀ Haúsá? Ta ni ọ̀tá Sunday Igboho? Ta ni ọ̀tá wa tó gbogbo ọmọ Yorùbá ń sìn? Mi ò lè sọ o. Ibi tó gbóná délé ní ìsìn, mo lè fi gbogbo ẹnu sọ pé 90%, even àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú, tó pé ibi ti pa wọ́n dé stage kan ni. If there is any alternative pé kọ́ ní gbogbo àwọn ẹjẹ́ àdìbò, ẹjẹ́ àdìbò, kò sówó ń bẹ̀. Sunday Igboho dúró, kí àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá dúró. Ẹ̀yin ọ̀dọ́, ó yẹ ẹ bọ́ta, ẹ wá dìbò.
Ta ni wọ́n bí ire?
If you are Sunday Igboho, bọ́ báyìí. If you are àgbàgbà ilẹ̀ Yorùbá, bọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ta lẹ̀yin rò wípé ó máa ní ìbò jù? To me, I believe pé Sunday Igboho á ní ìyálàyà ìbò, àwọn ayé arọ́ tẹ̀lé. You know why? Ó ṣèṣe àgbàlagbà, ó jẹ́wọ́ àgbàlagbà fún wa. Sunday Igboho la mọ̀, Òòṣà the prophet, ọmọ aládìkún, ààrẹ ajagun lànà, the eyes opener, the pathfinder ilẹ̀ Yorùbá, Sunday Igboho ni. Ó lọ́mọ o, ẹ má bínú, àmọ́ ẹ̀yin bàbá wa náà, ṣùgbọ́n à ń bi yín pé àwa ń sọ fún yín pé Sunday Igboho ni wá. Táwa ni ẹ̀yin? Ta ni ọ̀tá Sunday Igboho nísìn? Ta ni ọ̀tá wa? Ta ni ọ̀tá àwọn ọmọ Yorùbá? Wọ́n tó bá ti jọ́ta fún Sunday Igboho, wọ́n ti pé ọ̀tá gbogbo ilẹ̀ Yorùbá ló jẹ́. Ẹni tó bá wá mọ ọ̀tá Sunday Igboho, ẹ bá wa kọ sí comment section. Ṣé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni? Ṣáwọn ọba ni? Ṣáwọn ìjòyè ni? Ṣé àwọn ọba tí wọ́n kọ́kọ́ fẹ́ lọ wọlé Sunday Igboho, wọ́n fẹ́ lọ pa wọ́n bẹ̀ tí wọ́n dẹ̀ sign ni? Ṣáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tọ́lọ́mọ Yorùbá ò ní kú olóko ẹrú ni? Ṣáwọn ọ̀dọ́ tíyà ti jẹ títí wọ́n ti ta, tí wọn ò rínú rò, tí wọn ò lè dánú rò, tí wọ́n ń dúró de pé ẹ kò sí nǹkan kan, Sunday Igboho kò lè ṣe nǹkan kan, àfẹ́ Yorùbá nation, àwọn bàbá wa ní kó wọlé. Táwọn bàbá wọn wá wọlé tán, tí wọ́n ń yọ̀ wá tàwa ní diaspora lẹ́nu, ẹ jẹ́ ṣàánú àwọn ìyàwó, àwọn bímọ, bàbá àwọn lọ́kọ, ìyá àwọn ṣe kinní kan. Ta ló ta Sunday Igboho? If you are watching me for the first time, tẹ́ ẹ bá tí mọ̀ mi, tẹ́ ẹ tí rí mi rí, Yorùbáwùyí lèmi ń jẹ́, Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akalolo of Yorùbá nation, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ jọmọ lọ, Akálòlò tí ò pé méjì nílẹ̀ Yorùbá. Mo ní Yorùbáwùyí tíá, àwo Sunday Igboho tíá, òòṣà tíá, àwọn aládìkún tíá tíá lónìí. Ẹ má sùn sókè, kẹ́ lè máa rí mi wò. Ẹ subscribe. Tẹ́ ẹ bá lè láì nǹkan tí mò ń sọ, ẹ lè unsubscribe. Ṣùgbọ́n lórí ìkànnì Yorùbáwùyí yìí, mo fẹ́ rí comment. Tẹ́ bá sùn sókè tí bá ń tà yín, ẹ jẹ́ rí comment section. Tá lọ ta Sunday Igboho? Ó shock mi, ó shock mi bákan.